Wà lókè yẹn, wàá pàtẹ́wọ́. Let's celebrate the set man of this ministry, the man the Lord has been using. Oh, Elijah Daniel, back to back. Thank you, Daddy, for this privilege. We do not take it for granted.
Hallelujah.
Embrace Property, thank you. Aunty Bimbo, ẹ ṣé. Àwọn eléyìí wọ́n ṣe aṣọ, wọ́n tún fi taba lọ́rẹ. Àwọn màámi tó tẹ̀lé mi wá, ẹ ṣé. Ìyá ẹgbẹ́ àti daddy mi, ẹ ṣé. Look at the person next to you. Wo èèyàn kan kó sọ fún pé ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Tí ẹnìyàn ò bá mórin kan, kọjú sí ẹlòmíì kó sọ fún pé ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Nawọ́ yẹn sókè kó kígbe pé ẹ ṣé, àyè ọpẹ́ yọ. After all we've been through, hey, àyè ọpẹ́ padà yọ. Ẹnjìníà ṣáà bá mi já treble díẹ̀ sí ẹgbẹ́ bass yẹn lọlẹ̀. Gbé ọwọ́ yẹn sókè. Mo ti rẹ́gbẹ́ mi tó ń ṣalẹ̀ lákìtàn. Mo rẹ́gbẹ́ mi tí wọ́n dáwọ́ pọ̀ fún jẹun lóríta. Mo rẹ́gbẹ́ mi táyé ti yà ní wèrè o. Àwa tá a fẹ́ jọ yìí dà. Èmi ò ṣe é níyì ọ́ bàbá. Ló mú mi sọ pé mo ro àròjinlẹ̀. Ẹ o
lórí ayé mi o.
Ẹ̀kọ́ lápá bí
ibi àánú báyé mi dé o.
Àròjinlẹ̀ ni.
Àròjinlẹ̀ ni mo rò.
Àwa tí wọ́n máa ń lé lórí àga fọlọ́lá tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa rèé o. Àwa dẹni tí àánú mú lọ́wọ́ dání jókòó pẹ̀lú àwọn lọ́lá. Ibi àánú báyé mi dé o, ẹjẹ́ àjọkọ́.
Àròjinlẹ̀ ni mo rò.
Ohun gbogbo ló ṣe fún mi. Ohun gbogbo ló ṣe fún mi.
Kí ló ti ṣe fún mi kò sí o. Ohun gbogbo ló ṣe fún mi.
Wà á ní onídúró mi.
Ẹ ṣeun o.
Ní sùúrù, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ó lè máa sọ pé à kí ló dé tó ń sọ pọ́lọ́hún onídùúró. Wojú èèyàn kan, ìwọ tó sọdá títì, ibi tó ti sọdá lọ́pọ̀lọpọ̀ sọdá. Àìmọye ìgbà tèmi àti yín sọjá náà mọ́ mọ́tò lánàá, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ gba bẹ̀kú. Ẹ gbé ọwọ́ yín sókè, ó ní ìdúró
mi ẹ ṣeun o.
Torí pé
bó jẹ́ èèyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Kí lẹ wí?
Bó jẹ́ èèyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Ayérayé o.
Bó jẹ́ èèyàn ló dúró ni wọ́n ti máa ṣèrègùn.
Ó ní
ìdúró mi ẹ ṣé o.
Láàárín ìṣẹ́jú kan, wàá wo àwọn ibi tí Ọlọ́run ti dúró fún ẹ tó ò tí ì lè sọ fẹ́yàn. Ẹlòmíì wa awọ labour room, ajáde agbọ́mọjáde. Ibi tó wọ̀ tó gbọ́mọ jáde lọ́pọ̀lọpọ̀ wọ̀ tí ò jáde tọmọtọmọ. Ìwọ tó lọ school, ó tún padà wálé. Àwọn òbí wa ò fi àlàyé wa lọ sí school kó jẹ́ pé òkú wa lọ gbé wálé. Gbé ọwọ́ yẹn sókè, position tó bá wùn ẹ́ ní o ti ṣe. Tó bá wùn ẹ́, o lè dọ̀bálẹ̀. Bó bá wùn ẹ́, o lè yíra nílẹ̀. Bó bá wùn ẹ́, o lè pariwo. Bó bá wùn ẹ́, o lè fò sókè fún àdániwáyé. Onídúró mi ẹ ṣeun o. Agbẹjọ́rò mi ẹ mà ṣeun o.
Bó jẹ́ èèyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ èèyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ èèyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Without the backup, can I hear the congregation? Ibi tí mo gbà kọjá,
àwọn kan gbàbẹ̀ sọdá. Oúnjẹ tó mára mi dán, làwọn kan jẹ tẹ̀mí bọ́. Ohun gbogbo tó jẹ́ bàbàrà fún wọn ló fi ṣàràfẹ́ mi. Torí mo ráàánú gbà ní,
mo ráàánú Irú ìrírí
gbà ní.
Tí mo rí làwọn kan rí.
Sọ̀rọ̀.
Ṣùgbọ́n àánú tí mo rí gbà wọ́n kò rí gbà.
Ògbógo
Fọ́lẹ̀ mi.
Àpèkẹ́ ọlá lónìí ó sọ pé
Ògbógo fọ́lẹ̀ mi.
Ẹ ò
Èmi aláìlẹ́nìyàn rárá.
Kí ló ṣe?
Ó dẹ̀ padà wá gbógo fọ́lẹ̀ mi.
Kò sóògùn yé.
Ó ti kú. Kò sógun wá.
Dáre justify.
Níbo ló lọ? Kò sógun káwọ́ lérí fẹsẹ̀ jọlẹ̀.
Mọ́mì mi.
Ẹ má ṣe o, bàbá.
Kò sólúwa lórí ilẹ̀ ayé. Tolúwa ni lónìí. Kò sólúwa lórí ilẹ̀ ayé o. Kò sólúwa lórí ilẹ̀ ayé o. Àfọlọ́run tí ayé gbé bọ̀. Ìwọ ló ń gbógo fọ́lẹ̀ wa. Ẹ̀mí mi mú ẹ ṣe. Hallelujah kò ní tán lẹ́nu mi sí ọ. Ìwọ tó gbà kí lẹ́mi ó dá oró. Hallelujah
lórí mi sí ọ.
I will worship you forever. I'm gonna love you forever.
Because this God is too good. Oh.
Butterflies in my belly. Obi na sọmọ. Obi na sọmọ.
Ineme obi na so.
Àkìkìtàn olórúkọ ńlá o. Àkìkìtàn olórúkọ rẹpẹtẹ. Àpáta ayérayé. Àwọn onímọ̀gbẹ̀jẹ̀ àdúgbẹ́gbẹ́ lẹ́yìn ẹ̀mí mímọ́. Òkìkí ayé, òkìkí ọ̀run, olórí àwọn áńgẹ̀lì alágbára ni. Agbanilágbàtàn apálá tó solé ayéró. Olórúkọ àpètàkìjì, Ọlọ́run mẹ́ta lọ́kan. Orísun gbogbo agbára, ẹlẹ́jẹ̀ pẹ̀ṣẹ̀rẹ́ mọ̀nàmọ́ná tí ṣojú ọ̀nà yẹ́rìyẹ́rì. Ọ̀rọ̀ mọ̀lájò wọlé dánmọ́. Ọba ikú, ọba ìṣà àti àìdìbàjẹ́. Àrígbàmú òjijì Olódùmarè. Kábíyèsí o, olólùwàjì ìṣèfínní, abara jìgìjagun, arẹwà lóde ọ̀run ni, àkọ́bí nínú àwọn òkú, arógun mátìdí, arógun màmá ṣojo, bọ́rọ̀kọ́tọ̀ bí ọ̀ka, àbẹ̀tìlùkára bí àjẹrè, olóore ọ̀fẹ́, arínúròde ni, aláṣepé ìgbàgbọ́, gàgàrà tó milẹ̀ tó mòkè, ibi òkìkí abala kìkì yín, ọ̀rọ̀ pẹ̀lú ènìyàn fọ̀hún, ìràwọ̀ òwúrọ̀ ìmọ̀lẹ̀ ọmọ mẹ́rí, olómi iye ni, onítẹ̀ ògo ni, ọba tí kò lábàwọ̀n kankan, àtúnibí àtúnidá, àtayédá àtayéṣe, elétí ìgbóhùngbàròyé, kábíyèsí.
Kábíyèsí.
Òkun rí ọ,
Òkun sá.
Jọ́dánì rí ọ,
Ó padà sẹ́yìn.
Òkè ńlá fò bí àgbò, òkè kékèké ò lè dúró níwájú ayérayé. Àtọ́ba tẹlẹ̀ kó tó jọba, ó mú kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù fọhùn bí ènìyàn. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ inú rẹ̀ ló ń gbé, àṣírí ọ̀rọ̀ Àdìtú ọ̀rọ̀ Òtítọ́,
inú rẹ̀ ló ń gbé. inú rẹ̀ ló ń gbé. iye, àdìtú, ọgbọ́n, ìmọ́lẹ̀, òdodo, arúgbó láíláí.
Elijah pàdé Ahabu nínú ìwé Ọba Kìíní orí 18. Ó wí fún Ahabu pé lọ kó àwọn wòólì Báàlì jọ 450, 450, kó wá kó àwọn ọlọ́run òrìṣà mìíràn jọ 400, wọ́n jẹ́ 850. Afẹ́jọ pé Ọlọ́run wa. Èèyàn kan bẹ̀ níbi wàá pé Ọlọ́run wá dá Ọlọ́run lónìí. Àwọn ìyanu tó ti ń béèrè tipẹ́tipẹ́ yóò tẹ̀ ọ́ lọ́wọ́.
Amen.
Ohun tá a pè ní encounter ní ìbápàdé. Ìbápàdé ńlá yóò ṣẹlẹ̀. Àwa ta nílò ọkọ, a ó rọ́kọ gidi. Àwa ta nílò ọmọ, a ó bímọ. Àwa ta nílò scholarship, a ó rí. Àwa ta nílò visa, a ó rí. Nígbà tí encounter yẹn máa ṣẹlẹ̀, àwọn wòólì Báàlì wọ́n pe Ọlọ́run wọn látàárọ̀ dálẹ́, kò dá wọn lóhùn. Wọ́n jó níwájú rẹ̀, kò gbọ́. Elijah advice wọn, ó ní ẹ yára yín lọ́bẹ, bóyá bọ́lọ́run yín bá rí ẹ̀jẹ̀ á lè gbọ́.
Ṣùgbọ́n nígbà tí kò dáhùn, Elijah ní ẹ lọ bomi wá, ẹ dà á lugi, ẹ gbé omi wá, ẹ dà á lugi, ẹ gbé omi wá, ẹ dà á lugi. Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ la rọ́ mi sórí igi pẹ̀lú ẹran lórí. Elijah pé Ọlọ́run Elijah, lẹ́sẹ̀kẹsẹ̀ níná sọ̀kalẹ̀ láti ọ̀run wá. Wo ẹgbẹ́ kó wo ọ̀tún ẹ, ẹlòmíì lè máa wòran, ìwọ máa wòran báyìí. Bí iná ṣe sọ̀kalẹ̀ sórí ẹbọ Elijah lọ́jọ́ yẹn, ó fẹ́ gbégbá ọpẹ́ láàrin ìṣẹ́jú kan fọba àwọn ọba, Ọlọ́run aláàánú o. Sọ pé
Ṣàánú fẹ́mi náà.
Ẹ̀yin tẹ́ nílò àánú dàgbé ọwọ́ yẹn sókè kó kígbe pé
Ọlọ́run aláàánú o.
Ṣàánú fẹ́mi náà láàrin èrò.
Ṣàánú fẹ́mi náà.
Láàrin ìṣẹ́jú 5 yìí, wọ́n á béèrè pé ṣé bíyàn ṣe ń gba àánú náà nìyẹn. People will look at you and say, "Ah, ṣebí mo rí ẹ lánàá. Ìgbà wo ló wá dẹni tó ń gba visa tó ń travel?" Láàrin ìṣẹ́jú 5, ijó ẹ̀ máa yàtọ̀ sí èyí tó tún jó látàárọ̀. Hallelujah. Sọ fún yàn kan, bó o jíjó ayọ̀, bó o jíjó ayọ̀.
Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀ bó ti jó ayọ̀. Wọ́n tán, wọ́n mọ̀.
Bó o jíjó ayọ̀, bó o jíjó ayọ̀.
Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀ bó ti jó ayọ̀.
One time. Are you ready? Òkú tó ti kú kò lè gbé body sókè. One time.
Gbé, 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 gbé f'Olúwa.
One time.
Gbé, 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 gbé f'Olúwa.
Ó ti yá.
Wọ́n tẹ̀, wọ́n tẹ̀, wọ́n tẹ̀, wọ́n tẹ̀, wọ́n tẹ̀, wọ́n tẹ̀, wọ́n tẹ̀. Wọ́n tán, wọ́n mọ̀.
Are you dancing? Òkú tó ti kú kò lè gbé body sókè. Torí pé mo wà, mo gbé body Ẹ jẹ́ á gbé body Olúwa.
mi ó bàbá. Ẹ jẹ́ á gbé body f'Olúwa. Àtọmọ kékeré àtàgbàlagbà. Àtọmọ kékeré àtàgbàlagbà. Gbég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 bé. Ẹ máa ti bọ́ọ̀dì. Ijó ìdáná.
Yeah, Lord, you are good and your mercy is forever.
Hallelujah.
Ní sùúrù, ní sùúrù. Ṣé bẹ́ẹ̀ bá dé party oní party, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń jóre? I want to celebrate Mommy and Daddy Beckers in the house. Thank you so much. I respect and love you, Mommy and Daddy. Ẹ kú gbogbo gbà. Ṣo ready? Ọlọ́run tó pín òkun pupa níyàwó ní kò pọ̀. Máa gbọ́, Ọlọ́run tó dá ẹ sí wọ́n ní kò pọ̀ o. Báwo lẹ ṣe máa sọ pé kò pọ̀?
Ọmọ ní pọ̀pọ̀.
Ọlọ́run yìí pọ̀ o, Ọlọ́run yìí pọ̀ pa. Ẹ̀gá ẹ̀gá dádì dada. Ìfòsókè.
Ẹ̀gá ẹ̀gá bàbá o.
Ọlọ́run tó ga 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 ga, Ọlọ́run tó pọ̀ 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 pọ̀.
Pọ̀ pọ̀ kẹ̀ pọ̀ pọ̀ kẹ̀. Ó pọ̀ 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 pọ̀.
Ẹ̀gá ẹ̀gá dádì dada, ẹ̀gá ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o. Ẹ̀gá ẹ̀gá.
Kúrò ń bẹ̀, kúrò ń bẹ̀, wàá dẹ́mọ fẹ́yàn mẹ́ta. Sọ pé ẹ̀gá ẹ̀gá dádì dada, ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o.
Dúró, máa tí palù ṣì máa lùlù lọ. Ladies and gentlemen, má pariwo, má pariwo, tempo mo fẹ́ tempo, má pariwo. Between Elijah Daniel and Adeyinka Aláṣeyọrí, who is a better dancer? Má sọ̀rọ̀ jù, má sọ̀rọ̀ jù. Okay. Elijah Daniel, you sing one of your best song and dance. Aláṣeyọrí, you sing one of your best song and dance. Are you ready? Let's do this one.
Ọlọ́run tó tán. Ọlọ́run bá. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀.
Ọlọ́run tó tóbi.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà.
West. Aláṣeyọrí.
Wálé. Ọmọ Ọlọ́run tó bá máa gbòòrò, ó ní láti gbòòrò nínú Kristi kó ba lè lẹ́nu nígboro. You may be loaded and you are not needed, ṣùgbọ́n kò lè wà needed, ó nílò Kristi láyé rẹ̀. Gbọ́wọ́ yẹn sókè, ẹ̀ga